Ṣẹ̀rí ní 1999, nígbà tá a ṣe kínní AD, Alliance for Democracy, ibẹ̀ ni Tinubu gbà jáde. Nígbà tá a win tán, so tí àwa lọ sí Ìkẹjà, inú gbogbo wa ń dùn. Mọ́ ní àmì governor pé kàn jọ o, pé ọ̀nà ilé mi, ibi tí mo kọ́lé ṣiṣẹ́ hàn pé màá dubẹ̀ náà, ọ̀nà abáranjẹ yẹn ń gbà yẹn ní Kọ̀tún kò ṣeé rìn. Mo ní kàn jọ, wọn máa bá mi ṣe bẹ́ẹ̀ o. Ẹ kìíní kan ní wo kò ń ṣe yẹn la máa ṣe ń sìn àkọ́kọ́ sẹ́tù ara wa náà. Mo ní àyè má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Mo ní àwọn yìí tá a bá lọ bá wọn, wọn ní vote fún wa mọ́ o. Ṣe mọ̀ pé 4 years ni ló ní ta ni ó láti tòjé bọ́wọ́ olóṣàánú. Ó ní baba ńlá anybody ò lè bọ́ mọ́. Ó lóun mọ òjé tó jẹ àwọn Yorùbá. Mo ní ẹ̀hẹ́n. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mú búrẹ́dì ₦500 àti ₦500 kí gbogbo ẹ̀ jẹ́ 1,000. Ó ní swing ẹ̀ níwájú Yorùbá, ó ní wọ́n máa fò mọ́. Ó lè bí ń pa wọ́n. Ó ní wá sọ pé kán ní sùúrù, pé wàá fún wọn ní búrẹ́dì àti ₦500 yẹn, pé ṣùgbọ́n kó tó fún wọn, kó lọ gé orí ìyá wọn wá. Ó ní díjú ẹ̀, ó ní kó tó là, ó ní wọ́n á gé orí ìyá wọn dé. Mo ní ah, àmọ́ nínú my God, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ó ní ẹ̀, I am telling you, nígbà tí ó máa lọ fún second term, ₦500 náà ní ká pín fáwọn èèyàn, àwọn èèyàn ń gbà ó. Èmi ò bá wọn pín o, torí inú bí mi. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe fún wa, ẹ ṣe fún wa. Kí ló dé? Mo súnmọ́ ìbọn. Later wọ́n wá pè mí pé kí n wá lọ House of Assembly. Wọ́n wá fún wa lófin, wọ́n náà máa fún wa ní CDA, Constituency Development Allowance, which is, yes my love, yes my grandson, I'm coming, I'm on phone. Pé yes grandson, I'm on phone. Pé wọ́n máa fún wa ní 300 million quarterly ká fi develop kìíní. Ó ní 20% tòun nìkan. Ìjọba ẹ bá ti ń gba owó yẹn bẹ́ẹ̀, máa transfer 20% sínú àkáǹtì ẹ̀. Now ẹ wá ka 20% yẹn times one hundred and 104 ńgbà yẹn, 57 local government, méjì méjì from me. Ẹ wá tún multiply ẹ pẹ̀lú House of Rep, another 104. Ẹ wá multiply ẹ pẹ̀lú àwọn senator, 20 20%. Àkọ́kọ́ kó sínú àkáǹtì ẹ̀ náà, then 10% ẹ fún party ní state level, 10% ẹ fún party ní constituency, 10% ẹ fún ṣáàgbó. Ńgbà táwọn ṣaṣaṣaṣa, ó ṣáà máa kú 25%. Ó ní èyí fúnra yín tẹ́ ẹ gbà yẹn, ẹ mú 20% sí àkáǹtì yín. Ó ní 5% tó kù, ẹ fi wá nǹkan kan kẹ́ ẹ fi jù wọ́n lórí. Ohun tó fi ń pè mí ní iron lady nìyẹn. Gbogbo wọn rẹ́rìn, wọ́n pàtẹ́wọ́. Mo ní alábòsí ni yín, alábòsí laboskai. Mo ní sir, I for one, I will never do that. Constituency development allowance ni a dẹ̀ máa fi develop constituency ni. Ó ní ẹ̀ẹ́, gbogbo wọn ní wọ́n sọ bẹ́ẹ̀. Mo ní wọn kì í sọ kí ni, wọn kì í wí síbẹ̀ kan kú síbẹ̀, à ń wí síbẹ̀ kan kú síbẹ̀. Sir, ẹ lu ọdún 8 as governor, wọn ò rí pa yín. So tẹ táwa bá tún débẹ̀ ń sìn 2007, mo sọ fún yín, ẹ jẹ́ ká ṣe káwọn èèyàn mọ̀ pé yes, ilẹ̀ wa máa ní kò máa ń ṣe ilẹ̀ Haúsá. Àwọn Haúsá máa ń develop sí wọn ní lọ́jọ́kòó. Ó ní àwọn Yorùbá rugged, kò sí bó ṣe fìyà jẹ wọ́n, wọ́n forí tì í. Kátàrí wọn máa pa, wọ́n forí tì í. Sàmú súnmẹ́yìn.
Olúwa o.
Ẹ bá dẹ̀ tí wọ́n bẹ̀, wọ́n máa kó yín lọ, ẹ máa lọ búra pé gbogbo agreement yín, ẹ máa follow ẹ̀. So ìdí nìyẹn, àwọn míì fẹ́ ṣe bọ̀, wọ́n ti múlẹ̀, wọ́n ti búra, wọn ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Káì.
Mo ti ń bọ̀.
Ṣó ti yé yín?
Ìyá mi. Ah!
Àṣírí ni mò ń sọ fún yín tí mo ní mo fẹ́ bọ́ sórí tẹlifíṣàn, kí n bọ́ sí online, kí sọ àwọn èèyàn ní àó láìkí ẹ̀mí ẹ̀. Ọkọ mi ń bẹ̀ mí, ọkọ mi yẹ kó lọ joyè ní abúlé wọn, torí ọmọ Ilé-Ifẹ̀ ni wọ́n, ọmọọba ni wọ́n bọ̀, torí àwọn ọmọdé kẹ́ńjà, wọ́n wá ń fi àwọn ìlú kéékèèké wọn yẹn, wọ́n wá ń upgrade wọn. So wọ́n ní a máa lọ bá Tinubu torí ìjà tó wà láàrin èmi àti Tinubu. Ọkọ mi ṣì wà nílé àti ìjọ oyè yẹn bọ̀, kò sẹ́ni tó máa fún, kò sẹ́ni tó ní ìtẹ́ yẹn. Tẹ́ anybody bá débẹ̀, á yíkú láàárọ̀ ọ̀la.
Kábíyèsí Olódùmarè.
Ṣó ti yé yín? Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín lénìí o. So èmi gan tí mò ń jáde is at my own risk. Tán bá pèèyàn ní popular jingo, ọkọ mi máa ní obìnrin ni ẹ lóòótọ́, mo support rẹ̀, àmọ́ ṣá máa forí ẹ̀ pamọ́ díẹ̀ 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 díẹ̀. Ó bẹ́ẹ̀ ṣe máa ń ṣe program, tí n bá gbé fóònù wá ní à kó o tó sọ̀rọ̀, wọ́n mú ohùn rẹ̀, àní kó o ṣọ́ra bó ṣe ń ṣe lọ lábẹ́lẹ̀, rọra máa ṣe lọ. Bí èèyàn ò mọ̀, Ọlọ́run mọ̀. So bó ṣe rí nìyẹn sà. Àwọn èèyàn wa, ẹ purọ́, ebi ń pa wọ́n.
Ẹ ṣeun ìyá mi.
Bọ́ ìwọ̀nba tá a lè ṣe kéékèèké tó kí làwa náà ń ṣe retiree ni mí, bó láti ń rówó náà, business ọ̀hún náà sì kò sí níta. Bọ́ èèyàn ṣáà ń sọ pé yes, kíní ìṣe bébí bá máa lù mí pa, a gbọ́dọ̀ gba òmìnira ẹ̀sẹ̀, á dẹ̀ máa gbà á lórúkọ Jésù, a máa gbà ó.
Bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa
A máa gba òmìnira yẹn. Yorùbá nation must go.